Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi pín program yẹn. Mi ò ní wáyé. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi pín. A fẹ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Ìgbómìnà, nílẹ̀ Ìgbómìnà ní Kwara South, gúúsù ìpínlẹ̀ Kwara. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìṣẹ̀lẹ̀ tá a gbọ́dọ̀ sọ pé kọ̀ọ̀kan wá ni bó ṣe wá rí òun náà. Àwọn nǹkan kan ń bẹ tá a gbọ́dọ̀ ṣe, tá a gbọ́dọ̀ fi òdiwọ̀n sí, torí pé oníkangun ló nìkangun, àkó arapa lọ́kàngùn sọ́lọ́run lọ́kàngùn sọ́run. Gbogbo àṣà nígbàgbọ́ pé ọ̀run ni Ọlọ́run ọba mi wà, ńbẹ̀ ló fi ṣe bùgbé. Ṣé nẹ́tíwọ̀kì mi dáa ṣá? Okay. So now, ká dúró dàwọn èèyàn díẹ̀ kí wọ́n wọlé, torí pé ẹni akọrin ìlélégbè bí ẹni tí ń jó àsán kan ìlú ni. Ẹ bá mi pín program yẹn, please, please. Ẹ jọ̀ọ́, torí Olódùmarè, ẹ bá mi pín. Lánàá àbíjọ́ wo ni mo ṣe program, mo ní ẹnìkan fi àpilẹ̀kọ kan sọwọ́ sí mi pé wọ́n kà á, pé tí n bá ní kí n kà á mọ̀rọ̀ Òkè Ọdẹ tí mo sọ́njò ní pé àyè yẹn ò ní gbà mí tó. So mo wá wò pé ká ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Mr. Falọlá Yẹmí, mi ò ní wáyé tì sá. Àwọn agbègbè yìí, òun náà ni ó dàbẹ́ ni pé wọ́n ti lé àwọn èèyàn kó ń bẹ̀ already. Wọ́n bá sọ wípé àwọn ìjàkùmọ̀ ti lé wọn kúrò nílé. Ìjọba àbí àwọn ìlú bíi 20 ló wà níwájú mi. N mọ̀ bóyá mo pè é dáadáa o, ẹ̀yin ọmọ Kwara o. Ọlọ́gọ́mọ̀ tán, Ajégúnlẹ̀ tán, sí àgbáǹrin àbí àgbọ̀nrán fẹ́ kọ, sí alẹ́bẹ́ ni àbí alẹ́bẹ́ àbí alẹ́bẹ́, Owódé, Alásòro, Alawan, Bankole, Òrékè, Gànmú, Babanlá, Ayétòrò, Bùdó, Anífowómọ̀, Àpáta Ọlọ́ṣun, Òrékè Ìsàlẹ̀, Ságbẹ́, Ọlọ́ntẹ́lẹ̀, Òkè Ọdẹ, ìlú Agùnjìn àbí Agùnjìn àbí Àgùnjìn. Ẹ̀yin tí ẹ bá jọmọ ìlú náà ni ẹ lè pé dáadáa. So kí n tó ka eléyìí tí mo bá wa gangan, àwọn tó fi eléyìí tí wọ́n kọ àwọn ìlú tí wọ́n ti sack yìí ń kọ́ bẹ̀ ni pé Kwara South is bleeding, Kogi is also crying. When is the government going to wake up to its responsibility of providing security to the people? For your information and láti correct impression, Ẹni tí ń dúró de gọ́ọ̀mẹ̀ntì kó wá provide security fóun lónìí, kọ́lọ́mọdé èèyàn dẹnu àná o. So ọ ń bọ̀ ń bọ̀, gbogbo ara là ń mú tó mú tó tí wọ́n máa ń sọ ló délẹ̀ yìí. Ẹnikẹ́ni tí ń retí ìjọba lórí ibi tá a bá dé yìí, kọ́lọ́mọ ṣe olúwa rẹ̀ ló fò o, because gọ́ọ̀mẹ̀ntì kankan ò tí ì rí ààyè tiwa. Wọ́n dẹ̀ ni wọ́n ń búyẹ̀, wọ́n ń bú babẹ́ ọlọ́jọ́ kú ẹ̀rẹ̀ pé tí wọ́n bá pààyàn lápárìn, wọ́n sack ìlú 20, wọ́n lé wọn kúrò nínú ìlú wọn ní jẹ́ bẹ́ẹ̀. A lè ti sọ reason tán fi ń lé wọn kúrò nínú ìlú. Bóyá àwọn Fúlàní ìjókòó rò ó ń bá wọn làwọn ẹ bá ń tan náà, ẹ bá mi tan náà o. Kéèyàn wá dúró de gọ́ọ̀mẹ̀ntì pò ní yóò fóun níná sóńtọ́ ò ní sùn lóòkùn. So now, gbogbo àwọn agbègbè yìí, a ti sọ nǹkan tí wọ́n fi lé wọn kúò, tán fi lé wọn. Òwe ńlá ní pa fún ni. Now, wọ́n ti wọ̀ pínlẹ̀ Kogi, wọ́n ti wọ̀ pínlẹ̀ Kwara. Ìpínlẹ̀ Kwara, wọ́n ti sọ sẹ́jù. So n tí mo gbìyànjú àti sọ ń bẹ̀rẹ̀, ṣáwa àwòrán sákàwọ́ lọ́wọ́ ni, sákàsẹ̀ lẹ́sẹ̀, sátọ́sẹ̀ lẹ́sẹ̀. Gbogbo àwọn ìlú tí mo dárúkọ yìí ni wọ́n máa lọ́mọ tó lámì tó lápa. Àwọn nǹkan kan ń bẹ tá a fi ṣe ọ̀rọ̀ náà lé gbogbo ẹ̀kọ́ lásọ lórí ibí yìí. Ọgbọ́n lawo awo gbọ́gbọ́n. Àwọn ọgbọ́n kan wà téèyàn ta nínú ìlú ẹ̀ fúnra lára ẹ̀. Ó ń tọ̀ mọ́ bá a dolùwẹ̀ lọ́dọ̀ ẹ̀ bọ́ra ẹ̀ ń bá lè pàkúrọ̀ lójú kúkọ́rọ́ tí ọmọ ẹ̀ ń tó bá mú tẹ́ fi sákò nínú ìlú yìí lónìí àti wọ́bẹ̀ yọ̀ọ́dẹ ti kẹ́. So Yorùbá ní bá a bá fẹ́ sá lọ nílùú, ó yẹ ká máa ti ń lé ni bí kú ọ̀pá ni ó yẹ jẹ́ kọjẹ́ kú rí. Èèyàn kì í kú lẹ́ẹ̀dẹ́ kú lóòótọ́. Ikú tí ń pojú gbẹ̀ ní pòwe fún ni pàpà. Síbẹ̀síbẹ̀ náà, ńjọ́ òníran Yorùbá ya ojó tá a fi sákò ńlé fún gbogbo ayé ìlú ogun, a sì ṣẹ̀ṣẹ̀ ń pèjọba. Ẹ jẹ́ nǹkan tó ń tọ̀ ń sọ when, okay, it's responsibility of providing security to the people. When are our people going to enjoy true liberty? Liberty ń bo, lọ́dún wo, nígbà wo, láì dání ó fún ọ peace and security? Ah, my brother, bọ́n bàbá wa ṣe wá peace títí tán fi jáde láyé nu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bàbá ńlá bàbá wa wá peace, wọn ò rí peace tán fi jáde láyé. Bí wọn náà bá wá jókòó ń jókòó wípé peace tìjọba lọ ń wá, kọ́ ló ń jẹ́ kéèyàn ó ní peace tí ó jáde láyé ni o. Is this how government will continue to look the other way while terrorists go about with sophisticated weapons, unchallenged and unharassed? Sáwọn terrorists tí ń káàkiri, tí ń gbébọn dání, ṣèjọ wọn, ṣé wọ́n kọjá wájú ilé ìjọba? Because ní ìsìn àsọ pé ìjọba rí wọn, àwọn ológun lọ kojú wọn, wọ́n ná gbàbọ́n lọ́wọ́ ológun, wọ́n sá àwọn kan lọ́sẹ̀, wọ́n lọ káwọn kan mọ́lé. Ṣèjọba wá rí wọn gbà tí wọ́n ń sọsẹ́? Ṣé wọ́n kọjá wájú ilé ìjọba? A máa ń fi ntọ́jẹ́ priority lẹ̀, a máa ń gbé nǹkan míì lárugẹ. Now, wọ́n wá ní forcefully occupying our land. Kí lẹ́yìn tí wọ́n ń gbalẹ̀ lọ́wọ́ yín wò? Killing, maiming, raping, destroying our people, kidnapping our people for ransom. Èèyàn mélòó ló wá tí wọ́n fi ń gbalé-gbalẹ̀? Lóòótọ́, ẹni tíjà òde bá ní pé rẹ̀ lọ́kùnrin, ṣùgbọ́n láyé ìgbà kan, Yorùbá máa ń kú sí inú ogun ni. N ò ní jo, n ò ní lè kú, n ò lè wá kú, kò ní jó yín lé ba bẹ́ẹ̀. Ojúṣe ìjọba ń bẹ ń bẹ o. Ìjọba yẹ kó jí gìrì sójúṣe tiwọn, ṣùgbọ́n bí ìjọba ṣe ń wá ọ̀nà àbáyọ, káwa náà mọ wá ọ̀nà àbáyọ.
Ká gba ní ká gba lọ́ọ̀ ní bàtà ó fi dún. Reality lẹ́ máa gbọ́ lẹ́nu mi. Òótọ́ ọ̀rọ̀ tí máa ń korókorò bí jogbo lọ́dọ̀ àwọn èèyàn kan tí wọ́n ì fẹ́ gbọ́. Orí tí ń ti yí bẹ́ẹ̀ múnádé bẹ́ẹ̀ múnádé ẹ̀yin lẹ́mọ̀. So ó wá ní destroying our people, kidnapping our people for ransom, destroying our farms, invading and ransacking our communities and carrying out or other criminal activities. The government should endeavour to put an end to insecurity and genocide going on in Yoruba land. Our people should demand this from our government. Now, our people should demand it from our government. You are very, very correct, my brother. Bọ́dẹ̀ jóbìnrin lọ́kọ́. You are very, very correct. Bó ṣe gbà la ṣe ń ṣe ni o, kì í ṣe bó ṣe tọ́. Àwọn ìjọba wo ò ṣe bó ṣe tọ́ torí wọn ò ríra wọn gẹ́gẹ́ bí ara wa. Yorùbá wa ní bí bàbá rẹ bá fọ́ mú gbò, ìwọ náà mú gbòòrò. Béèyàn bá dúró dìdúró wípé ó dìgbà tán bá tó rántí òun kóun ó tó rọ́nà lọ, òun tó òun ní kò lójú kan o. So now, eléyìí tó gbé mi wá gangan, ẹ má jẹ́ kí n lọ bẹ̀. Ok, òun náà ni Yorù. Gbogbo ẹni tó bá mọ ẹni tó ń pè ní Moses Olúdélé Ìdòwú, bẹ́ẹ̀ bá lè bá mi tag ọmọ Ìgbómìnà ni pẹ̀lú nǹkan tó kọ, ọmọ Ìgbómìnà ni. Bí ó bá wá láǹfààní àti wò ó ní live báyìí, mo ti tag already, dandan ni kó láǹfààní láti wò ó later. Moses Olúdélé Ìdòwú òun lọ́kọ̀ àpilẹ̀kọ tí mo fẹ́ kà yìí, ṣùgbọ́n mo bá ní gbólóhùn níbí náà. Contextualizing the ongoing carnage in Igbomina land by Moses Olúdélé Ìdòwú. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ já farabalẹ̀ láti gbọ́rọ̀ yìí. Ó ní in 1970s, an epidemic ravaged Africa. It was not a disease or virus that medicine could cure or scientists in the laboratory could tame, because this epidemic, this plague, was embodied in a human frame. It was a plot, it was a blot on Africa, a thorn, an embarrassment on all Africans. It confirmed the apologetic thesis of white supremacists that indeed Africa is not yet of age and our people are still largely barren and uncivilized. Idi Amin. Idi Amin was not just a problem of Uganda. It was an open sore of the entire continent and black race. Whatever pits a black man against another is to be deplored, but what do you say about a blot on the collective conscience of an entire race? I am going somewhere. Pay attention. In the midst of this tragedy on the Ugandan political landscape, a roar of self-praise and self-justification rose from Nigeria. Like people who talk before they think, the most Nigerians usually do boast of self-vindication, went up the air. It, and I quote, "It can't happen here." Tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á ní láéláé kò lè ṣẹlẹ̀ níbí, kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò lè ṣẹlẹ̀ ní state wa, kò lè dé state wa, kò lè ṣẹlẹ̀ nílùú wa. Sorry o, kò síbi tí nǹkan ò ti lè ṣẹlẹ̀ o. So only in Banana Republic can one man hold people to ransom, never in Nigeria. And God heard and kept quiet, but kept record. That is, ńgbà tọ́rọ̀ Ìdí Àmín ṣẹlẹ̀, àwọn ọmọ Nàìjíríà kan sọ wípé irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ Nàìjíríà o, ẹnìkan wà di gbogbo gbogbo odidi orílẹ̀-èdè lọ́wọ́ mú, láéláé kò lè ṣẹlẹ̀ ńbí. Ọlọ́run ọba mi gbọ́, kò sọ̀rọ̀, ṣùgbọ́n mo sọ́wọ́. Finally, Ugandans, largely through the aid of Nyerere, got rid of Idi Amin, sending him scampering to where he really belonged, Saudi Arabia, where he would meet many Islamophists of his soulmates. Then came the 80s, and we had Muhammadu Buhari with his draconian Laws and decrees that enforced death, death in retribution. Soon, we had Babangida, who did whatever Idi Amin did in Uganda and even got away with it. And the worst of it all, we had Sani Abacha, an expert in coup making and coup foiling, who topped whatever Amin did in Uganda. A man who jailed, exiled, silenced, executed, and even bombed his enemies and their houses at will. Amin did not do that. Amin could not achieve that here, right here in Nigeria. Among a people of culture and honor, Abacha did and even topped whatever Amin did. I waited to hear all the boasters of the 1970s who said it could not happen here when Amin was dealing with Uganda. Alas, they were all silenced. Obasanjo was thrown in prison. Abiola was padlocked in jail. Soyinka was flung into exile. Buhari was serving the same man who removed him from power in utter obedience and submission in PTF. That is 100% truth. Gbogbo àwọn èèyàn tó lè ṣàtakò ẹ̀, ó sọ wọ́n sẹ́wọ̀n. Ó mú Muhammadu Buhari, ó fi jẹ chairman Petroleum Trust Fund. Wọ́n máa ń fọmọ ìyá wọn síbi tí ó ti jẹ. Òkè ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ o. Only Túndé Ìdíàgbọn, man of iron and steel, remained where he was, unassociated, unincorporated and untouchable and distinct. My fellow Kwaran, thank you. Yes, right here in Nigeria, in a land of cultured people and educated zealots who speak English better than the Queen of England. And even if we must be honest, Ugandans were more heroic than us because at least they were able to push away Amin with assistance from outside. Whereas Nigerians were virtual slaves under Abacha till God himself in mercy intervened because of too many cries. God has a way of humbling people who think so highly of themselves, who think they are so smart and strong. The military were a wipe to Nigerians to humble our arrogance and pride. Àwọn ológun nípa sàn jìyà fún àwọn ọmọ Nàìjíríà torí ìgbéraga wa àti gààrù. God hates pride. Ọlọ́run kórìíra ìgbéraga. Nigeria exhibited an attitude of pride during the Uganda turmoil, just as they did when Ghana was going through her economic troubles. Now the tides are turned. Our own economic turmoil is now here with hunger as accomplishment. I have laid this foundation to bring back to memory something from recent past which the old people here will remember. But much more, I also want to point attention to something about a people called Yoruba. This is my purpose this morning. Something is happening in Yoruba land. Since 2018, I have been sounding a note of warning about a quiet war brewing and the need to prepare with silent weapons. When a quiet war is being waged against you, then you too fight with silent weapons. I've written more than 10 essays warning indigenous communities in general and Yoruba in particular that something is coming that they haven't seen before. Àwọn nǹkan kan ń bọ̀ o tẹ́ ẹ̀ tí ì ríra, tẹ́ ẹ̀ tí ì rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. I specifically advised that every town or village should have a people's militia ready and fortified. I also said it at least like 7, 8 years ago. Mo lè rántí dáadáa ní 2018. N tí mò ń sọ ni wípé Àmọ̀tẹ́kùn tẹ́ gbé kalẹ̀, irú tá a fẹ́ kọ́ leléyìí. Tẹ́ bá fẹ́ má Àmọ̀tẹ́kùn, ìlú kọ̀ọ̀kan ni ẹ ti má kùn, ẹ kàn encourage wọn, ẹ remunerate wọn, ẹ fún wọn, ẹ fún ẹ jẹ́ kán ní salary tó dáa. Ìlú kọ̀ọ̀kan ló lè mọ bí ìlú wọn ṣe tó, igbó tí ń bẹ nínú ìlú wọn bá ṣe lè túnú ìlú wọn. Tá a bá fẹ́ ṣẹ́gun báyìí, ọgbọ́n tá a lè lò nìyẹn.
Mo wá ní ọ̀mọ̀wé kọ́lẹ́ kó sí Àmọ̀tẹ́kùn o, certificate kọ́lẹ́ fi gbàyàn sámọ̀tẹ́kùn o. Àwọn tó bá rántí ń gbà náà, ẹ̀yin tẹ́ ẹ̀ bá rántí, ẹ lọ mọ ẹ lọ wé tí mo ṣe lọ́dún gbà náà lọ́hùn. Mo ní àwọn tí wọ́n ti ṣe vigilante rí, àwọn tán ti sọdẹ rí, àwọn tán ti sọdẹ rí, àwọn tán ti dẹ̀gbẹ́ rí, tán ti dẹgbó rí, tí wọ́n lóògùn fúnra lára wọn, wọ́n lókìgbẹ́, wọ́n láyẹta fúnra lára wọn, àwọn kan ti ń sóògùn fúnra lára wọn. Mo láwọn ni ẹ kó sámọ̀tẹ́kùn o, tó bá jẹ́ tìbílẹ̀ rẹ fẹ́ ṣe o. Gbogbo à ń gba fọ́ọ̀mù yìí kọ́ ni wọ́n fi ń ní kẹ́ ẹ fi gbàmọ̀tẹ́kùn o. Wọ́n lọ gba fọ́ọ̀mù lórí íńtánẹ́ẹ̀tì, ìkíní kan www kìíní kan láago mélòó sáwọn tá a ní ìdí lámọ̀tẹ́kùn nìyẹn. So òun náà ni máàlù yìí ń sọ. I could see this as early as 7 years ago. Likewise me, ẹni tó bá fẹ́ parọ́ lóko. Beginning from tomorrow, I will start reposting those essays as a witness against Yoruba land. Ẹ bá ń pe bọ̀bọ́ yẹn kó súnmọ́ bí o. Now, what I warned against has now happened. What I tried to avert is now here. 7 years ago, it was only Southern Kaduna and Plateau and Benue State. Not a single Yoruba land was touched, but I could see that it's coming. It is coming. I could see that it will soon be here. I wrote several to alert these people. To alert these people, self-conscious in their arrogance and, if I may add, ignorance, no one saw what I was seeing. And the greatest shock, Buhari still won his return election in 2019 in all Yoruba states except Oyo. Most mighty warriors rarely see the enemy that will consume them. The river that will carry a swimmer away is usually not the one on which he places much value or respect. Odò pẹ́sẹ́pẹ́sẹ́pẹ́sẹ́ ní gbé òmùwẹ́ lọ. Odò téèyàn bá fojú rí náà, omi eléyìí ò lè jìn jàre, omi kékeré. Àwa tá a ti ń wẹ̀ nú òkun, tá a ti ń wẹ̀ nú ọ̀sà, omi kékeré ni ó wà gbé èèyàn lọ, yóò sì gbé lọ táwótáwó. I warned, cried, shouted, but no one paid any heed. Here are some of my essays. Something has happened to the Yoruba. Ìkan nìyẹn. Silent weapon for quiet wars. Ìkejì nìyẹn. Seven dangerous delusions of Southerners. The coming collision. How this wasn't clear to many Yoruba is still a mystery to me. How your scholars couldn't see this danger coming is still a mystery to me till today. Now the danger is here. The tragedy has birthed. Welcome to war. Ọmọ Yorùbá, welcome to war. According to Moses, welcome to war. Igbomina towns are now being sacked after collecting all they had, all they have as ransom. Yoruba in Kogi have been terrorized, preparatory to final attack. The military leaders in each town have been taken down one by one. Helicopters are circling, circling and dropping weapons to bandits who have external support, who have external support. Dangote trucks, don't let me mention. Some trucks, bó ń ṣe kọ́ ni o, Dangote trucks have been sighted by indigenes dropping militants while Yoruba sleep on in journalistic indifference and irresponsibility. Yoruba towns have been decimated and Yorubas are fleeing like Palestinians fleeing from Israel firepower in the 1967 Six-Day War. Except that these are from only God knows where. Tọ́ra mi ti ń bá wa jà, àkànṣá kiri ni. Soon, Fulani flags will be hosted in Yoruba towns and foreigners will be brought to live in the evacuated villages to enjoy buildings that they did not build, food they did not, road they did not tar, and eat farm crops they didn't plant. Mo nígbàgbọ́ pé ẹ ń gbàlàyé mi dáadáa. Ntarakùnrin kọ́ bí òun ni pé àwọn láìpẹ́ àṣẹ àwọn Fúlàní kò ní pẹ́ máa nàró sókè láwọn ìlú tí wọ́n ti lé àwọn Yorùbá kúrò yìí láìpẹ́ jọjọ.
Àwọn ẹ̀yà tí ò kì í ṣe tiwa, àwọn àjèjì, wọ́n dò nílùú, wọ́n máa gbé nínú ilé tí wọn ò kọ́. Mi ò tí ì rí tọ́gbẹ́ni kọ́ ńgbà tí mo kọ́kọ́ jáde lórí ọ̀rọ̀ Kwara, tí mo fi ń sọ bí pé bí ọkàn mi ṣe sọ bó ṣe máa rí. So ti túmọ̀ sí pé mo lè gọ̀ lóòótọ́, ṣùgbọ́n mi ò kì í ṣe olórí àwọn òmùgọ̀. Ó túmọ̀ sí pé bí mo ṣe ń ronú làwọn èèyàn kan náà ronú. Mo ní tí mo calculate pé yóò ṣẹlẹ̀ lélẹ̀ n tó fi jẹ́ pé wọ́n ń lé wọn tán kúrò nínú ìlú. Àwọn èèyàn yẹn náà dẹ̀ ń sá lọ tán kúrò nínú ìlú. Wọ́n á jẹ́ kátẹ́gùn ọ̀fẹ́ sí lílọ wọn, wọ́n wàá gbàlú wọn. Ẹ̀ wá ní tẹ́rú tí ó lọ gbàlú ọ̀hún padà. So enjoy buildings, wọ́n mọ̀ gbénu lé tí wọn ò kọ́, wọ́n mọ̀ rìn lójú ọ̀nà tí wọn ò dọ̀dà sí, wọ́n mọ̀ jẹ oúnjẹ oko tí wọn ò dá, ní tí wọn ò gbìn ni wọ́n mọ̀ jẹ. If this were only a film, it would be horror enough, but it is real. This is not film or movie. This is tragedy in motion among a people who have produced university graduate as early as 1859. Wọ́n sọ̀rọ̀ nípa gómìnà. More than 20 towns have been sacked and more are under duress and threat and imminence of capitulation and could be sacked any moment. Ogun tí mo kà sẹ́yìn o ni wọ́n ti kò sẹ́yìn kankan bẹ̀ mọ́ o, náà ti lé wọn kó lé o. Mo mọ̀ pé majority tó ń wò mí nìsín á mọ̀ sọ lọ́kàn wa pé kọ̀ọ̀kan wá lóòótọ́. Ọ̀gbẹ́ni Moses Olúdélé, àwọn nǹkan tó náà gbé kalẹ̀ nínú ìwé tí mo fẹ́ mú, nínú àpilẹ̀kọ tí mo fẹ́ mú jáde, ọ̀pọ̀ màá dẹ̀ yọ fún un. Tó bá fẹ́ béèrè ìrànlọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó kù, ó béèrè ìrànlọ́wọ́ wọn láàyè ọ̀tọ̀ pẹ̀lú respect. Kì í ṣe pé wà tó mọ threatening wa. Ẹ mọ́ ti jẹ́ màmàjá. The government, the Fulani hegemon sitting atop a throne like a scarecrow upon a tree mast is holding security meeting. Can you blame him? Does he have any power over the military or even police? He is only chief security officer in name only. He can't order soldiers into war or battle. That is one of the heresies of our system. The president is not even aware, for he is pressed with 2027 permutations now. And the Yorubas, they are still discussing, debating, arguing, scolding, just as they did in 2018. When I begin to warn them, and the most scandalous of all, the two foremost traditional rulers of Yoruba traditional religion, cosmology are in duel, not to save their kinsmen or about how to move the land forward, but as to who has supremacy and who came first and who should be foremost. Point of correction: kò sí nínú àwọn ọba méjèèjì tó jáde tí wọ́n ní mò ń bá ọjà tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dìṣẹ́ síra wọn. Address a situation as it is, láì yàbàrá, láì yàbàrá. Gbogbo ilé ò lè sọ pé kálàfin Ọ̀yọ́ wá sí gómìnà kó wá help yín. Kò lè sọ pé kọ́ Ọọ̀ni of Ifẹ̀ wá láti gómìnà kó wá help yín. Ọọ̀ni ní asset ní Kwara State, but this is not how to approach them. None of them, kò sí governor láàrin wọn, kò sí president láàrin wọn. Gbogbo àwọn ìlú tán ti ń lé àwọn èèyàn jáde sí, kò sọba ń bẹ̀. Ìlú mélòó ló wà ní Kwara State sí kò sọba ń bẹ̀? Kí ni ìgbésẹ̀ táwọn ọba bẹ̀ gbé? Sọ àwọn nǹkan kan bẹ tí ò jọra wọn, ká mọ̀ mọ̀ fi múra wọn. Ìdí nìyẹn tí mo fi ní máà nìyẹn gangan, òun náà gbọ́dọ̀ wo program yìí. So ó ní history tell us of instances when whole civilization crumbled and lost because the people who should take critical decisions decided to sleep on their watch. They toyed, wasted precious time until it is too late to act. You tell your people that. I tell my people that. We tell our people that. My dear brother, ọmọ gómìnà, kò sí ará Àkìrun. Get that to your head. Kò sí ará Àkìrun tí ó kó bọn kọ́rùn tí ó mọ̀ bọ̀ ní ibi tán ti lé àwọn èèyàn kú, tí ó sọ pé wọ́n á gbìjà wọn. Ẹlẹ́rù ni ọkọ̀ fẹ́. Lẹ́yìn gọ́ọ̀mẹ̀ntì, ẹni tó nílùú náà ni ó gbégbèsè.
Bẹ́ẹ̀ yẹn kan bá gbéra lọ́sọ̀gbọ̀ nísìnyí tó ló ń bọ̀ wá help yín, tó kó bọ̀n dání, táwọn ọlọ́pàá dá dúró lójú ọ̀nà, tán gbàbọ̀n lọ́wọ́ ẹ̀, tán mú ní mú olè, tán mú mú jàǹdùkú, how do you rescue them? O ti wá rí i pé ẹlẹ́rù ni ó kọ fẹ́, ẹlẹ́rù ni ó ṣe nǹkan, ẹlẹ́rù gan ni ó gbé nǹkan ẹ̀. Ẹlẹ́rù láàgbé mẹ́ra rẹ̀ rù ọ̀ràn o. I am not justify anything, but I am telling you the truth. Iṣẹ́ ìjọba ni, iṣẹ́ onílùú ni. Bàbá fẹ́ dẹ̀gbẹ́ ọdún, gbogbo alamọ bá a ṣe ríra wa kó jọ. Bàbá fẹ́ bẹ ọ̀wẹ̀ ká sí ọ̀nà, bàbá fẹ́ fọ́ bẹ ọ̀wẹ̀ ká kọ́ ààfin, gbogbo alamọ bá a ṣe kóra wa jọ. Kí ló dé tá a lè kóra wa jọ láti fèsì ogun tí ń jà wá? Kí ló dé tá à ń politicize gbogbo nǹkan? Ẹ́ kí ló dé tá a fẹ̀tẹ̀ sílẹ̀ tá à ń palàpalàpá? So wá ní in 2018, if my advice had been taken and implemented, we will be having at least a skirmish in several towns now. Today it is too late. It is never late, never too late. Òòrùn tó sì kù lókè ọ̀tá sọgbẹ́. Ìwé nìkan kọ́ nìwọ náà kọ, àpilẹ̀kọ nìkan kọ́ ọ̀rọ̀ ọkọ̀. Èèyàn mélòó lọ́rọ̀ àpilẹ̀kọ yìí? Mé gbogbo àwọn tó rí, èèyàn mélòó nínú wọn lọ́kàá bíi tọ̀dọ̀ mi? Ọ̀dọ̀ tèmi nìwé ò ti sọnù, ọ̀dọ̀ tèmi làpilẹ̀kọ ti máa ń nítumọ̀, kì í ṣe lọ́dọ̀ gbogbo èèyàn. Bí ó bá jẹ́ bí èèyàn mélòó ló ti kà síta báyìí? Èèyàn mélòó ló ti kà síta báyìí? Èèyàn mélòó ló ti kà síta báyìí? Ó túmọ̀ sí pé wọ́n ń wo ni wọn ò kò nítumọ̀ lọ́dọ̀ wọn. Ẹlòmíì kò tiẹ̀ click lórí ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá dẹ̀ ti rí pé ó ti gùn bí tọ̀dọ̀ mi báyìí, kò ní ká. Gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, ọ̀nà kéékèèké tá a bá lè gbà láti ran ara wa lọ́wọ́ ní kájọ ṣùgbà ara wa. I am not doing this because of you, Mr. Moses. I am doing it because of my people in Igbomina. No how, no how, mo máa ní family ń bẹ̀ ṣáà ni. No how, no how, ìyẹn lẹ́ran ara bíi tọ̀dọ̀ mi náà làwọn náà. No how, no how, ẹ̀jẹ̀ ẹran káàárọ̀ òjíire níbẹ̀ lára wọn. N tó mú láyà tèmi nìyẹn. So now, wá ní today it is too late. It's never late. Kò sí nǹkan tó late. It is not over until it is over. We have a war on our hands. Benjamin Netanyahu is not a likable man, but he understood human nature and circumstances. He once said, "Peace is not achieved through negotiations. Peace is achieved by making it difficult to wage war." Reality ni. Àlàáfíà lọ́pọ̀ ọgbà kì í ṣe ká jókòó yí tábìlì po, ká máa jírẹ̀bẹ̀ jíròrò lórí ẹ̀. Ṣùgbọ́n ìlú tí ń kógun jà ọ́, ìlú tí ò jẹ́ kó, tí ò fẹ́ jẹ́ kó lálàáfíà, gba nǹkan tí wọ́n fi jà lọ́wọ́ wọn, sọ wọ́n di akúrẹ̀tẹ̀ kan mọ́ lè jà. Gbọ́n ṣe wà bí èèyàn ṣe wà láàfíà nìyẹn o. Òrí Russia, Ukraine lòun fẹ́ join NATO ní Russia gbógun tiwọn, because àwọn ìgbésẹ̀ bá ti join NATO, orílẹ̀-èdè America àtàwọn European country, àwọn tó ń pè ní West, wọ́n wàá gbé ibùdó ogun sí ẹ̀gbẹ́ ìlú àwọn. Wọ́n máa ti gbé ibùdó ogun sẹ́gbẹ́ ìlú àwọn, any time tán bá fẹ́ bá wọn jà, ó rọrùn láti ju àdó láti Ukraine tó súnmọ́ àwọn. That is the reality. Àwọn tó lọ understanding nípa ogun jíjà nù. Mọ́kò ẹ̀ta jàmí ní Russia fi ṣe pé bá béèrè lọ́wọ́ Ukraine, ṣé dandan ni kó join NATO ni? Kò ní rí nǹkan kan sọ. Wọ́n ti fẹ́ pàlú ẹ̀rùn tán. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sá kúrò ní Ukraine, wọ́n ti dára Poland, ọ̀pọ̀ ti súnmọ́ àwọn ìlú àbúlégbè. Gbogbo ẹni tó nílé ń bẹ̀ ní ònílé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ èèyàn nù. Ntógun wọn ń bí nìyẹn. So ta lè fẹ́ bá jíròrò lórí ọ̀rọ̀ bandit gan? Ta lẹ́ pè nínú àwọn tí ń ransack gbogbo ìlú yìí, nínú àwọn tí ń jí àwọn èèyàn gbé? Wọ́n ti gba ransom, gba ransom, wọ́n ti gba owó ọwọ́ wọn tán. Wọ́n ẹ̀sẹ̀ wá ń lé wọn kúrò nínú ìlú. Àwọn ẹ̀sẹ̀ wá ń pariwo síta tán fi ń gba ransom lọ́wọ́ wọn. Òkè wọ́n ń ké lábẹ́lẹ̀, aṣọ wàá fẹ́ bọ́mọ yẹn mọ́, wọ́n wá pariwo síta. Lóòótọ́, nílẹ̀ káàárọ̀ òjíire, àìsábà kankan kún. Ìjọ àjò la máa ń rí ìkànnà, ìjọ àjò láìsẹ̀ máa pariwo béèrè ìrànlọ́wọ́ káàkiri.
Ẹkún tí ò nítumọ̀ láàmú sun sí gómìnà. Àwọn gómìnà, ọ̀pọ̀ gómìnà tó jẹ́ pé ayé wọn ò lè nítumọ̀, ayé wọn ti nítumọ̀ lóòótọ́ o, ó nítumọ̀ sí nǹkan, sí owó, material things. Àtúbọ̀tán ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olóṣèlú wa ò lè dáa. Kwara South, Kwara South, ṣé wọn ò ní senatorial district ni? Ṣé wọn ò ní senator? Ṣé kò sí constituency kankan tó fall sáwọn ìlú yìí? Kí ni House of Rep wọn ń ṣe? Kí ló ṣe local government wọn? Ṣé kò sí ọmọ iléègbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ kankan ń bẹ̀? Kí ni ìgbésẹ̀ táwọn yẹn ti gbé? Èlò wọn gbà salary? Kí ni alo? Kí ni kí là allowances wọn? Àwọn allowances wọn, kí wọ́n náà fi ṣe? Ẹ̀pà, ìrèké, ara ẹ̀ náà ni nǹkan kan ní ó jíjà àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ kan ṣe tán láti fẹ̀mí dínkù torí ìlú wọn, pèntì ọba fi lé àwọn kó nù ìlú, àwọn yà kú bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọn ò ní tí wọ́n fi jà. Ọ̀bá kọ́ lásán yín léyìn lórí afẹ́fẹ́. Kí làwọn senator yín ń ṣe? Àwọn ò lè wálé. Gbogbo àwọn abúlé tí mo ka, ibo ni senator fẹ́ gbé mbẹ̀? Ìgbé House of Rep member fẹ́ gbé mbẹ̀? Wọ́n ti nílé sàbújá. Ẹ̀yin náà lè dìbò fún wọn, àwa la dìbò fún wọn, wọ́n ti débẹ̀, wọn ò rántí wa mọ́. Because to the best of my understanding, ńgbà tí gbogbo kìnìún ti ń ṣẹlẹ̀, ó yẹ káwọn senator ọ̀dọ́ wọn, àwọn House of Rep member wọn, kí wọ́n ti forí kó korí, kí wọ́n ti wò gbèsè wo náà fẹ́ gbé. So like he said, ó ní peace is not achieved through negotiation. Peace is achieved by making it difficult to wage war. I quoted this to Yoruba in my essays then. Weakness invites aggression, but strength prevents it because the enemy too doesn't want to die or suffer casualties. Bẹ́ẹ̀ ni, weakness invite aggression. Bó o bá ti tutù, wọ́n jí kan gbé, ẹ fún ransom, wọ́n jí mi gbé, ẹ fún ransom, wọ́n máa jí gbé lọ ni, wọ́n máa kó lọ ni, owó wà lọ́wọ́ yín nù. Ńgbà wọn gbà tán ní ìsìná tó bẹ̀rẹ̀ sí attack yín, ṣe bẹ́ẹ̀ ń sá lọ ni. Lóòótọ́, like I said, ẹni tíjà òde bá ní pèrè lọ́kùnrin bọ̀tọ̀pọ̀ ọlọ́pọ̀ kínní tí ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, kọ́ ẹ̀sẹ̀ wá dójú ẹ̀ ní ìsìn, ẹ̀sẹ̀ wá rí pé ó dójú ẹ̀ ní ìsìn la ṣe ń pariwo síta. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kì í ṣe ijó àjò ló yẹ ká mọ rí ìkànnà. Wọ́n ti rí i pé ẹlẹ náà ṣe ń wá lemọ́ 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 lemọ́. Wọ́n rí i pé ẹlẹ lẹ fi sá kúrò nílùú. Ká ní bọ́n ṣe gbé wá ń gbóná lẹ dé dá padà gbígbóná. Kò sẹ́ni tó fẹ́ kú. Òréjò ń sá, ejò ń sá ni. Bọ́ bá ti réjò gbé ọkọ̀ jáǹbí nìsín, má fọkàn sí, mo ti rìn jìnnà, òun náà fẹ́ kú. That is how to quench fire with greater fire. Israel understand that language well. Yorubas don't even know it yet. This is what pride has brought on the Yoruba. When I tell you that Yoruba are not great, Yoruba are not great people, I know that I am talking about. I know what I'm talking about. There might have been a generation of great men and women, but not this present one. Reality ni. Àwọn tán great, àwọn baba ńlá baba wa tán lọ ni. Ní generation wa, kò sí ní ti ń jẹ́ great kankan bẹ́ẹ̀. Forget comedy, forget acting, forget entertainment, there is nothing great as that. Ìwọ náà rántí ayé àwọn Kúrúnmí, rántí àwọn Basọ̀run Ògúnmọ́lá, rántí Aláàfin Abíọ́dún, rántí àwọn jagunjagun Ọdẹ́rìnlọ. Àwọn yẹn náà ń pè àwọn Lísàbí, àwọn yẹn náà ń pè ní great men. Generation of lazy men lélẹ̀ ìta wà yìí. Àwọn ọmọ noodles, àwọn eléyìí ọmọ ju noodle lọ, wọ́n yọ̀lẹ́ ju tasutasu lọ. So ó wá ní it is Yoruba themselves who say that the children of powerful men usually turn out lazy. Ọmọ alágbára ní yọ̀lẹ. That proverb has found literal fulfillment among this present generation of Yoruba, product of great men and women, but very parochial, short-sighted, lazy, proud and empty, but full of noise and boasts. Reality ló kúkú sọ. History is replete with great men and women who gave birth to averages, jokers and nonentities. Reality ló sọ. I look at this race and examine all the fields and area And I can't find what Arnold Toynbee called, and I quote, "the creative element, which is essential for the survival of civilization." I mean, Yorubas are being killed in their own homes and towns and running away with little or without resistance. You now get me. I say it right. No resistance. Wọ́n ń lé wọn, wọ́n dẹ̀ ń lọ náà, àwọn náà dẹ̀ ń lọ náà. Why? Wọ́n ń sá fún kú. Níbi tí wọ́n ń lọ ńkọ́? Yorùbá ní àjẹ́lé ọláké ọ̀sáròkò ń bo wọ́n sọ fún ọ bójú ẹlẹ́yìí ò tó. Wọ́n bá gba bí tán, wọ́n ń bọ̀ níbi tán, ẹ̀ tún sá lọ náà, ẹ̀ tún kú ń bẹ̀ náà, ẹ̀ tún lọ bòmí, ẹ̀ wà máa dàjìjì. Níbi tẹ́ ẹ ti kú, okòwò kan lẹ fílẹ̀ ńbẹ̀, iṣẹ́ kan lẹ fílẹ̀ ńbẹ̀. Níbi tẹ́ wá ń lọ, iṣẹ́ wo lẹ́ẹ̀mọ̀ ṣe ń bẹ̀, okòwò lẹ́ẹ̀mọ̀ ṣe ń bẹ̀, kí lẹ́ẹ̀mọ̀ jẹ́ ń bẹ̀, bó lẹ́ ṣe máa gbé ń bẹ̀? Wọ́n gbà yín sílé lóòótọ́, wọ́n bá yín dárò ìyá. Yorùbá sì mọ́ bọ́n ṣe bá yàn dárò. Ọ wọ́n mọ̀ ṣe o níbẹ̀ náà. Ah, wọ́n ṣe tí ọ̀dà o. Èèyàn mẹ́rin lẹ́nà jí gbé àṣàgbàká o. Wọ́n mọ̀ bọ́n ṣe bá yàn dárò. Kò sí nínú wọn tí ó pe ẹnì so ẹjá wa náà mọ́gbọ́n tá a fi lọ ọ̀nà bó wọ́n ń gbà wọlé, ẹjá yọ lọ ká mọ̀ rò kí wọ́n fi ń sagbára. Ó yẹ á wò ó. Àtúnramúnìjẹkùn nìran Yorùbá máa ń ṣe. Bí ẹ bá ṣẹ́ wọn nísìn, àwọn náà tún túnra mú, wọ́n tún padà wájọ́ mi. And nothing has happened. Or look at real estate and property where another tribe is buying out Yoruba in their own land. Sọ gbọ́ nǹkan tó Ọbásanjọ́ sọ lánàá, ọgbọ́ ètò míì nù. Ọgbọ́n nǹkan tí lè sọ nísìnyí, ó ní ọ̀pọ̀lọpọ̀ real estate àti landed properties ńlá àwọn ẹ̀yà míì ti rà ńlẹ̀ Yorùbá, wọ́n ti fẹ́ ra gbogbo ilẹ̀ Yorùbá tán. Reality lọ́gbọ́n yẹn o. Ó ní, where then is the creative element except to make mouth and brag, except in useless festivals and endless propitiation of deities and meaningless ceremonies that has no existential value? Gbogbo irọ́, gbogbo òyìn náà kò nítumọ̀. Eégún fẹ́gún, òòṣà fòòṣà, bó bá ṣe wo lóró ni ó ṣe nǹkan ẹ̀. Àwọn tí ń ṣe festival lè sọ pé kò necessary. Ṣé ojúde ọba ni unnecessary ni, àbí Lísàbí festival ni unnecessary, àbọ̀dún eégún tó ń ṣe ń Ìbàdàn ni unnecessary, àbọ̀dún eégún tá à ń ṣe káàkiri ìlú ló pe terrorist wá? Ọdún eégún tá a ti ṣe látọdún mọ́dún, kò sí léyìí tí ò necessary ń bẹ, kò sí léyìí tí ò ní value ń bẹ. Àbọ̀lọ́jọ́ tó ń ṣe ń fẹ̀ ẹni ìfà ọ̀tọ́ sí ní ìpínlẹ̀ àràmù ní tó bá ṣẹlẹ̀ ní ẹjẹ́ address. Àwọn nǹkan tẹ́mi fẹ́ clear ń bẹ nìyẹn. Àwọn nǹkan tí ò ṣe é mú mọ́ra wọn, ká má mú mọ́ra wọn rárá rárá, torí pé kò fi ibì kankan bára mu, kò fi ibì kankan fara dọ́gba, kò fi ibì kankan fara jọra wọn. So there is no useless festival. Yorùbá ló ní ìnáwó láti ilẹ̀. Wọ́n ṣènáwó òkú, wọ́n pa màálù rẹpẹtẹ. Lóòótọ́, gbogbo àwọn nǹkan ló yẹ kó mọ níwọ̀ntúnwọ̀nsì, ṣùgbọ́n kì í ṣe nípa àwọn festivals o. I will never agree with you on that. Tó bá jẹ́ ìlú tán ti ń kóyàn ni wọ́n ti ń ṣe festival, lè sọ pé ó wà useless, ó wà meaningless, but ẹ lè sọ pé kó ní káwọn ìlú míì kan mọ̀ sáyé tiwọn o. Now, here is my last warning. Ẹ gbọ́ ò, gbogbo ọmọ káàárọ̀ òjìrè, ẹ bá mi sọ fún Mr. Moses. Now, here is my last warning. After this week, I will not speak again about Yoruba land. Nobody send you. Kò sẹ́ni tó sọ pé kẹ́nìkan sọ̀rọ̀ nípa Yorùbá àbí kó má sọ̀rọ̀ nípa Yorùbá. Òkú tí ì ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀, my lovely brother. If by any act of omission or commission you allow Igbomina land to go under and the Kaba Igbe axis of Yoruba speaking people of Kogi to fall to these people, know that Osun and Ekiti will also fall and you will bring war you don't want to fight on yourself. Irọ́ ló pa. My lovely brother, irọ́ ló pa pé báyà torí pé Ìgbómìnà fall, sẹ́yìn tí ẹjọ́ mọ̀ Ìgbómìnà bá lajú kalẹ̀ tí Ìgbómìnà fi fall, wàhálà ìkọ̀kan wá lọ́sùn. Òwòye mẹ́ẹ̀lì tí wọ́n rìn láti Ìgbómìnà dé Òṣogbo ni.
So Ìré, Ìlá, Ìkìrun, wọ́n wà lajúlẹ̀ káwọn máa bọ̀ àbí? Dey play, my fans. Má mú nǹkan tí ò jọra wọn mọ́. Ṣe ni kẹ́ ẹ mọ́ gbà kí gómìnà ó ṣubú. If you need others' help, you seek it, you negotiate with them. Ìlú méjì ńlẹ̀ Yorùbá ń bára wọn jà, wọ́n ń gba machinery. Ẹ wá ń sọ̀rọ̀ nípa ṣé community la lè pe Ìgbómìnà ni? Ìgbómìnà is like a region to me. Ìgbómìnà tóbi, ìlú ńlá ní Ìgbómìnà, ìlú gidi ní Ìgbómìnà, àwọn èèyàn gidi ló wà ní Ìgbómìnà, àwọn èèyàn gidi lọ́mọ Ìgbómìnà. Wọ́n sọ̀rọ̀ nípa ẹkùn ọwá ní tó bá ṣubú, káwa tó kù ọmọ retí irọ́ lọ pa wàhálà ẹ̀kọ́ bá ra wọn mu, òkú ọ̀pápọ̀ mọ́yàwó ọlọ́ngbọ́. Wọ́n rí àwọn tí wọ́n ń wọ̀ lọ́dọ̀ wọn, wọ́n rí i pé bí abúlé bí abúlé ni. Kán kọ́kọ́ gba kékeré eléyìí, kán lọ gba omi tó bá mọ níwọ̀n láàárẹ̀ lásì. Kí ló dé tí wọ́n lọ́nù ìgboro Kogi kí wọ́n mọ̀ bá wọn jagun? Kí ló dé tí wọ́n lọ́nù ìgboro Ìlọrin kí wọ́n mọ̀ bá wọn jagun? Abúlé kéré kékeré, oko etílé ládìí lérò. Tó bá di ti gbangba ìlú, agbára ẹ̀ ò ní ká. So my brother, ẹ mọ̀ papọ̀ mọ́ra wọn, kò bára wọn mu. Ìgbómìnà ò ní ṣubú o, lágbára Ọlọ́run. Kò sí ní tí ó ṣe Ìgbómìnà, ṣùgbọ́n bí ìlú kan bá ṣubú, ó ṣubú nù, kò sí ní tí ó ṣẹlẹ̀ o. Ńgbà lọ́rin ṣubú sọ́wọ́ Fúlàní, kò wú tẹ̀tẹ̀ o, ilé ayé ò tẹ̀ torí ẹ̀ parẹ́ o. So má lọ ìlú kan mọ́ ìlú kan lọ́rùn. Tí gómìnà bá ní ìdìrànlọ́wọ́ àwọn ìlú tó kù, kí wọ́n sì kí ẹ̀, kí wọ́n approach wọn. Yorùbá lọ́rọ̀ tó bá jọmọ ilé lọ, ìyáálé ilé baálé ilé la fi sùn. Ntaba tó bá ti kọjá agbára ẹni, àwọn tó bá sì lè ràn ní lọ́wọ́ ńlá sùn mọ́, kì í ṣe pàtó máa tírẹ́tì wọn. Yẹ wo, mò ń ṣubú lọ rèé o, tí n bá ṣubú ìyà ó jẹ o. Kí ni ìyà ó jẹ lára wọn? Wọ́n tó ṣubú lọ́mọ tó fẹ́ mú ọ ṣubú, àwọn tó gbé ọ ṣubú náà mọ́ tó jọ páyín pọ̀, wọ́n rí ọ bẹ́ẹ̀ ni. The earlier the better. Tí gbogbo gómìnà bá dìde gírí, Ìbàdàn kọ́ ni ó wà gbà in this time around o. Sẹ́yìn bó ti yàtọ̀ sí tàtijọ́? Kò tiẹ̀ sí balógun kankan Ìbàdàn tó ready nísìnyí. Àwọn balógun Ìbàdàn ti wà ní US, wọ́n ti wà ní UK. Oyè ìdánilọ́lá balógun ti sìn. Kò sí balógun tí ń lójú ogun mọ́. Òrà Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá rí Ìbà Gani Adams nísìnyí tó fi sekùn, ṣé eléyìí lè wá pé kó lójú ogun? Bàbá ń bàbá ò tiẹ̀ lé lọ. Bóyá bàbá wà ní Europe nísìnyí. So ó tọ̀rọ̀ ní kẹ́ ẹ jẹ́ ká bára wa sọ. Ẹ yé jẹ́ ká politicize ní tí ò nídìí. Ẹ yé jẹ́ ká fi àbòsí ṣe nǹkan. Àbòsí ni gbogbo eléyìí, àbòsí ni àwọn nǹkan kọ̀ọ̀kan. Ò ń sọ tọ̀rọ̀ o, mo tàbòsí o tún wá ń fàbòsí kún. So Egbe axis of Yoruba speaking people of Kogi State to fall. To these people, know that Osun and Ekiti will also fall, and you will bring a war you don't want to fight on yourselves. That is the last buffer. Now you can still avert war by doing whatever is necessary to save that land. No, nobody will assist you, nobody will join you to save that land. You will save it by yourself. You will do what? You will save it by yourself. Sẹ́ni tí ọmọ lu yín ni ó wà báyìí ń jà nílùú yín. Sẹ́mi tí mo bẹ̀ nísìnyí ni wà gbébọn kọ́rùn nísìnyí? Ń bó bo mọ́mọ́ tí mo fẹ́ wọ̀, ń bo mọ́mọ́ tí mo fẹ́ yà sí, mọ́ bá lé mi bo mọ́mọ́ tí mo fẹ́ sá dorí kọ. Ẹlẹ́rù ni ó gbé nǹkan ẹ̀, my brother. Ẹlẹ́rù ni ó gbé. Ọlọ́run nínú àánú ẹ̀ ní yó ràn yín lọ́wọ́. Ẹ pé gómìnà ìpínlẹ̀ Kwara dandan. Kì í ṣègbà táwọn èèyàn bá kú náà kàn máa máa pay condolence. We don't need their condolence. We need them to rescue us now. Our people are crying, our people are dying. They need to rise to their duty. Gómìnà ìpínlẹ̀ Kwara, lóòótọ́ gómìnà ìpínlẹ̀ Kwara yóò máa pe àwọn ológun náà ni. Àwa níṣẹ́ yìí wà lọ́wọ́ wájú èèyàn ọmọ gómìnà. Àwọn tó jẹ́ àgbàlagbà mọ nǹkan tí mo sọ pé reality ni mo ń sọ.
Àwa ìlú míì ń ta lè ṣe wà limited. A kàn máa dárò náà ni, yọ kàn máa ká wa lára náà ni, a kàn máa ṣe bí ẹni pé kò sí nǹkan tá a lè ṣe, kò ságbára tá a lè sà. Gone were those days. Ẹni tó gbébọn dání tí ń ṣọdẹ gan, wọ́n tún kú èrè ẹ̀. Ọmọ yẹn tí ń ṣọdẹ tó wà lọ́gbà ẹ̀wọ̀n nísìn, ìbọn tí fi ṣọdẹ ló gbé kọ́pá o, ó wà lọ́gbà ẹ̀wọ̀n nísìn, kò fi pa yẹn o, kò ní lọ́kàn láti lọ fi pa yẹn o, wọ́n sì arrest ẹ̀. So kí wàá láàfin wàá bá àwọn ọ̀tá yín jà bí ìbá ṣèbọn? Ẹ̀yin tẹ́ wà nítòsí ni káwọn olóṣèlú yín kí wọ́n equip. Tẹ́ bá nírin tó dáa lọ́wọ́, irin la fi gẹ̀rìn. Tẹ́ bá nírin tó dáa lọ́wọ́, ẹ ń bá yára lògùn gbè lọ̀rọ̀ jà jíjà, kì í ṣe ń tẹ̀yàn gbé dání lọ́pọ̀ gba. Sakabula tó yára ó ju AK-40 kìíní kan lọ o, ń yára lògùn gbé. Ẹ ń gbé A àti K 47 dání kó tó yìn, ìwọ tó gbé saka o ti tú sí la káwọn tó kú o tó rántí páwọn ó tiẹ̀ ṣe nǹkan, wọn ó ti kọ́kọ́ sá lọ ná. Kò sẹ́ni tí gbúrò mọ́ ti dúró. So béèyàn ò lè jàǹgbà míì, ìyẹn máa ń ṣe dẹ́rù jù. Òkúta lásán a máa bọ̀ tá lẹ́rù. Bí bá ju òkúta tó kúta bá já lulẹ̀ látòkè, wọ́n kọ̀ shock, wọ́n kọ̀ wara wọn. So ẹ má jẹ́ kí n fagùn rárá rárá. Ó ní whatever is necessary to save that land, you save your land. If Nigeria has to break, let it break. Ẹ̀yin ni ẹ kọrin yẹn lọ́dọ̀ yín, àwa kọ́ lábàá yín kọ́. There was Yoruba land and nation before there was Nigeria. We know that. In management theory, when a crisis comes, the last to come is the first to go. But once you make this mistake and Igbomina land falls and deserted, then war becomes inevitable because the offer will be too tempting, since the possibility of winning is now higher and the military advantage now belongs to the enemy. That is how war begins. You will be reverting Netanyahu logic by making it easier to wage war, and you will have war. So, my dear brother, bí ìgbà téèyàn ń tan rẹ̀ ni, ó dàbí pé òye ilé ayé gan òye wọ̀ gan náà. Chamberlain's mistake of handling Czechoslovakia to Hitler and the Nazis did not stop the World War II, did not stop the World War. It only aggravated and hastened it, because then the promise of victory now seemed brighter. That is what the surrender of Igbomina land will be, my lovely brother. Ìgbómìnà ni wọ́n ní interest nínú ẹ̀, torí pé Ìgbómìnà ló súnmọ́ Òkè Ọya, ìpínlẹ̀ Òkè Ọya ló wà. Mọ́mì mi kan bá mi sọ̀rọ̀ ń jẹta, wọn láwọn ọmọ ìpínlẹ̀ Kwara àná, ọmọ side Ìgbómìnà yẹn náà làwọn náà. Ah, wọ́n láwọn mọ̀ pé Kwara, wọ́n láwọn mọ̀ pé North ní Ìgbómìnà wà. Mo ní àláti ẹjọ́ yìí North ní. Mo ní Sànú o, yàyà kasuwa Sànú de àìkì. Mo ní mọ́là ní mọ́là ní o, mo fi ń bá wọn ṣàwàdà pé mọ́là lẹ́yìn náà o. So ẹ̀yin Ìgbómìnà ni wọ́n ń bá sọ̀rọ̀, Ìgbómìnà ni wọ́n ń kojú ìjà sí, because àwọn tí wọ́n gbógun wáyẹn ti rí gbogbo Kwara gẹ́gẹ́ bí ilẹ̀ àwọn. If care is not taken, initiative wọn ni mò ń try láti sọ fún ọ yẹn o. Bí mo ṣe rí, kò sí nínú wọn tó máa díẹ̀ láti wá sọ́ṣun, kò sí nínú wọn tí ó dorí kèkìtì, kò sí nínú wọn tí ó ẹ̀sẹ̀ dorí kòǹdó, kò sí nínú wọn tí ó dorí kọ̀yọ́ State. So which war are you talking about? Which war? Nbo ni wọ́n wọlé sí? Kó tó di pé èèyàn wọlé sọ́ṣogbo, a jẹ́ pé ó ti jẹ gbogbo ògbájọ tán, yóò ti jẹ gbogbo òkìrun tán, yóò ti jẹ gbogbo òníṣà tán, yóò ti jẹ gbogbo òlú tó wà lójú ọ̀nà tán, yóò ti jẹ èékọ́sìn tán, yóò ti jẹ gbogbo ọ̀fà tán. So what are you talking about? Let's say the reality here. Ìgbómìnà ló súnmọ́ wọn, ló súnmọ́ nù gbọ́ ọ̀dọ̀ wọn. Wọ́n dẹ̀ rí i pé àwọn èèyàn wọn ló wà ní Ìlọrin. Nǹkan fi ní interest ń bẹ̀ nù. And according to ìwádìí, wọ́n ní nǹkan àmúsọ̀rọ̀ wà lọ́dọ̀ lérí ọ̀dọ̀ yín, wọ́n ti discover nǹkan kan bẹ̀.
So èmi believe pé àwọn èèbó lè wà lẹ́yìn tí ń ṣẹlẹ̀ yìí. Màá mú evidence kan wá láìpẹ́ tó fi jọra wọn. Are you getting me? I will come with an evidence. Kọ́lọ̀ ọ̀dà wa síjọ̀lá lọ lágbára Ọlọ́run. Jẹ́ sáré kàwé ọ̀rẹ́ mi tán kí n kà á délẹ̀ o. Ó ṣeé ṣe kó bú mi lọ́la o. Èmi ò kí mind ní tèmi. I will always say it as it is. Bó bá ṣe rí lọ́kàn mi, mo ṣe rí sí, bí mo dẹ̀ ṣe rí sí nǹkan ni the final thing o, because ẹni mọ̀ yí ọmọ tọ̀hún ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá ẹni ó bá sọ pé òun gbọ́n tán, olórí àwọn òmùgọ̀ ni. Bẹ́ẹ̀mi ṣe rí lójú ìwòye tèmi, but mo observe pé bẹ́ẹ̀ ni ṣe rí ní 2018 láti jọ rí. Evidence wà, mo ṣe jáde ńgbà yẹn nínú Operation Fọlùmọ́. Now, wá ní you may delude yourself that it is not your business and it is northern affair. Northern affair ni, torí north lẹ́jọ́ wà. Kwara State is part of North Central. You are not in Osun State, you are not in Osun Ogun State, you are not in Ondo State, you are not in Ekiti State, you are not in Oyo State, you are in northern state. So o ti rí pé kò bára wọn mu rárá rárá. Òkú ọ̀pápọ̀ mọ́yàwó, òkú òrè tẹ́ ìyàwó rè sọ́ọ̀sì. Òótọ́ ọ̀rọ̀ máa ń gún yàn lára, máa ń kàn yàn lára o. Wá ní it is a northern affair and it is their fault for staying in the north rather than joining their brethren in the southwest, because many of you are so ignorant. Ó ṣe, many of us are so ignorant. Lóòótọ́, àwa kan mọ̀ wípé kì í ṣe pé déédéé bá north lọ, kádàrá ló pín síbẹ̀, àwọn alágbára ló pín síbẹ̀. Kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Ó wù yín láti tẹ̀ láwa Yorùbá, ṣùgbọ́n àwọn yẹn ni wọ́n fagídí pín bẹ́ẹ̀. A dispute yẹn. Kì í dẹ̀ ṣe pé a erase ẹ̀ pé bóyá a lè assist yín. No, we are not erasing it. I am not erasing it. Nínú gbogbo nǹkan tí mò ń sọ kalẹ̀, ní tí mò ń sọ ni pé mọ́ kàrámẹ̀, that is number one. Mọ́ rí gẹ́gẹ́ bí ojúṣe wa. It is not our duty, because tó bá di kàráǹgídá, ọlọ́mọ ọ̀yà gbọ́mọ̀ ìyá ẹ̀ ni. Kálukú ìlú tó kù ọ̀yà protect, kálukú ló lè protect ìlú ẹ̀. Kò sájèjì tí báyẹn protect ìlú ẹ̀. Ntẹ́mi gbìyànjú àti sọ fún ẹ nìyẹn. So wá ní because many of you are so ignorant. I've read some silly comments on Facebook in the last few days, as if you don't know the circumstances that forced these people in the north, the Jumus and Yagbas agitated to belong to Kogi State. I am really amazed that many of you in Southwest are simply ignorant, and it is very, very irritating. Where is your learning? But be sure it will reach you. Ẹ ti rí i pé ẹni wà aggressive, aggression ló ń transfer sí wa. This will not be like 1840 at Osogbo. It will be worse. It will be come from all directions. Ṣé wọ́n sọ fún ọ ibi tí yọ gbà wọlé ni? Ṣẹ́ẹ̀jọ mọ́ ni? Ṣẹ́ẹ̀jọ pèrò ẹ ni? Tẹ́ bá ti mọ ibi tí yọ gbà wọlé, dẹ̀ rẹ fèsì wọn bẹ́ẹ̀. Wọ́n á jẹ́ pé tí mo ọ̀nà ibi tí yọ gbà wọlé, you face it there. Láti mọ̀ sọ fún agbọ́n máa worse ju 1940 lọ, 1840 lọ, kò ní dàbí tòṣogbo, kò ní dàbí gbá, kò ní dàbí àwùjẹ, kó dé stage yẹn náà. Ṣùgbọ́n ìgbà tí ó bá fi dé stage yẹn, kò ní sí ti ń jẹ́ gómìnà mọ́. Ẹ lajú kalẹ̀ ká máa wò wọ́n ràn, ẹ máa wò wọ́n ràn kan fi gbà gómìnà mọ́ yín lọ́wọ́. Kó máa fọkàn sí pé Ọ̀yọ́ kan, Ọ̀ṣun kan ní ó wá gbèjà yín. Ṣé ńgbà tí nǹkan ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ ní tíjà ṣẹlẹ̀ láàrin Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀, èèyàn mélòó ló wá láti gómìnà tó wá gbà wọ́n lẹ̀, tó wá rescue wọn bẹ̀, tàbí tó sọ pé ọmọ ìyá wa ni, a wá defend wọn ni? Èèyàn mélòó? Ìfẹ́ Ẹ̀rìn Ọ̀ṣun Ìlobù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mélòó ló ti gómìnà wa nínú yín tó wá bá wọn ń bẹ̀ pé ẹ mọ́ jà mọ́, ọmọ ìyá wa ní, ẹ mọ́ bára yín jà mọ́? Àbí kí ló fàjà láàrin yín? Fúnra fún Ẹ̀rìn àti Ìlobù náà ni wọ́n parí ẹ̀ láàrin ara wọn. Àlàáfíà àtijọba láwọn ìlú ọ̀hún. Ẹlẹ́rù ni ó gbé, kò sẹ́ni tí báyàn gbẹ́rù. But be sure it will reach you, okay? It will come from all directions. That is why you must all rise as one and save Igbomina land. Igbomina land ní kó save ara ẹ̀. Now it is your battle. Anyone saying otherwise is simply ignorant. Me, I am saying otherwise. Does it mean I am ignorant? Because ọmọ ẹgbàá dání oníkíbóore pọ̀ wá jẹ̀kọ ṣẹ́gbà náà fi fájá lóúnjẹ ajá tó ọmọ ẹgbàá dání, tó mú oúnjẹ dání, yóò ti mọ̀ pé ọ fẹ́ nà ni, yóò mọ̀ sálọ, á ló oúnjẹ lọ fẹ́ fi tán, yóò sálọ ni. Bí èèyàn bá nílò ìrànlọ́wọ́ èèyàn, èèyàn mọ mẹ̀bẹ̀mẹ̀yẹ lèèyàn máa fi ṣe. Àìdáko gbogbo ọmọ kóòtù òjíire o, gbogbo ọmọ káàárọ̀ òjíire o, ẹ dá ẹ ṣàánú wa o. Gbogbo gómìnà o, a gbọ́dọ̀ ṣubú o, gómìnà gbọ́dọ̀ ṣubú o. I trust my Yoruba people. The assistance will be coming from every angle. Èmi trust ọmọ Yorùbá, mo trust ọmọ káàárọ̀ òjíire. Ntọ́mọ káàárọ̀ òjíire fẹ́ ni pé ẹ sọ ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbégbà, ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́, ọ̀nà tẹ́ ẹ fẹ́ là kalẹ̀. Kò sí nínú ọmọ káàárọ̀ òjíire tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, káàkiri àgbáyé, tí ò ní concern sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara State. Àwọn gan kò lè kàn ju ẹ̀yin tẹ́ ẹ jọmọ Kwara gan lọ. Àwa gan kò lè kàn jẹun tó jọmọ tẹ́ ẹ jọmọ gómìnà lọ. Nba tí rántí bá àyà mi aṣọ kúlú, ntí ọkọ̀ọ̀kọ̀ wá sókàn àyà mi náà ni pé àwọn èèyàn kan ni wọ́n ń lé kúrò láwọn ìlú yìí. Kí ni ìgbésí ayé wọn lẹ́yìn tán ti jáde kúrò nínú ìlú yẹn? Ní tó kọ́kọ́ wá sórí èrò mi nìyẹn. Bó ni wọ́n ṣe máa jẹ? Àwọn ọmọ wọn ti ń lọ school, wọn lọ school mọ́ nìyẹn o. Ìyàwó wọn ti ń tajà wájú ilé, kò rí nǹkan kan tà mọ́ nìyẹn o. Ẹrù mélòó wọn ráàyè kó kúrò? Níbo ni wọ́n ń gbé báyìí? Ṣé wọ́n ń sùn dáadáa? Àwọn òwú lọ́gbà wọn lálejò sáńtẹ́wọ́ gbà wọ́n dáadáa? Àwọn òwú ní sùn tánu wọn? Concern tiwa gangan nìyẹn. Ìsèpé kẹ́nìkan wá dé kó máa fi ẹsẹ̀, kó máa fi threaten wa. It doesn't work like that, my brother.